Ẹranlọmọ, come over here. Ó ṣe jẹ́ wípé orúkọ ń rò ẹ́, nítorí pé ẹran ò kì í gbọ́rọ̀. Ẹni tó bá jẹ́ ẹran, wàláì, wọ́n máa máa ná káàkiri ni. Ẹ mọ reason? Nítorí pé ibi tán bá ti lé ló máa padà sí. Tí ẹran bá tẹ́ bá gbé ẹran sí ojú kan, ibi tẹ́ fi sí yẹn, kẹ́ ẹ tó wẹ̀yìn báyìí, ẹ lè bá ẹran yẹn, ẹ lè bá ń bẹ̀ mọ́. Ó ṣe jẹ́ wípé orúkọ tán fún ẹ, ó ń rù ẹ́, because tí orúkọ tí wọ́n ń fún ẹ tí ò bá rù ẹ ní ìwọ ẹran lọ́mọ, ó yẹ kó dákẹ́ lórí ọ̀rọ̀ bàbá wa Májàsọ́lá, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn, Jagunlabi ń lé ara wájú. Ó yẹ kó o ti já ẹnu kò lọ́rọ̀ bàbá yẹn, ìyẹn Olóyè Sunday Igboho. Ṣebí o ti fi Olóyè Sunday Igboho, o ti fi rí nǹkan tó fẹ́ rí, o fẹ́ kán mọ̀ ẹ́. Aṣáà mọ bí péjì ẹ ṣe rí bí ọdún 1 sí 2 sẹ́yìn, ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí fi ẹnu àbùkù kan Olóyè Sunday Igboho, a rí bí àwọn èrò ṣe, bí wọ́n ṣe ya wọnú péjì ẹ̀, a rí bí àwọn èèyàn ṣe follow ẹ̀. O ti fi orúkọ bàbá yìí, o ti fi make orúkọ, o ti fi orúkọ Olóyè Sunday Igboho, o ti fi di nǹkan tí wọ́n fẹ́ dì lójú ara ẹ̀. Ìwọ ò mọ̀ wípé ọjà tá a bá fi èrú tá a bá fi kó jọ, ohun tá a bá fi èrú kó jọ, èrú náà ló máa wò. Sórí ọjà tá a bá fi èrú kó jọ, tó bá ga láti ilẹ̀, tó ga, tó bá máa já wálẹ̀ báyìí, ìwọ gan apá ẹ̀ máa jábọ́. Tó o bá fẹ́ jáde, tó o bá fẹ́ sọ̀rọ̀, ó rí pé mi ò jáde fún ẹ láti bí ọjọ́ 3, nítorí pé mo rí pé o ò dárúkọ Olóyè Sunday Igboho, o ò dẹ̀ fi ó tiẹ̀ ti yọ nǹkan kan kúrò nínú ìwà ẹ̀sìn. O ò ń sọ̀rọ̀ sí àwọn babaláwo mọ́, ìyẹn àwọn oníṣẹ̀ṣe. Ó dàbí pé lẹ́nu ọjọ́ 3, brain ẹ̀ ti ń set, orí ẹ̀ ti ń pé. Ó dàbí pé àwọn tó wà ń sọ̀rọ̀ àndìsí ẹ̀ ti ń bá ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kó máa fi ẹnu bà nǹkan ìṣẹ̀ṣe jẹ́. Mo rí pé ìyẹn ò sí lẹ́nu ẹ mọ́tò, wọ́n ti kò bò ẹ́ dáadáa. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ bàbá wa Májàsọ́lá, owó baba dámì, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Ìwọ máa ń rò wípé ó tiẹ̀ máa ń yẹ̀yẹ́ bàbá yẹn, ó máa ń kéré bàbá yẹn gan nínú ayé o. Mi mọ nǹkan tó ń fi rẹ pè wà ní bàbá yẹn rán àwọn èèyàn kan wá máa attack ẹ. Wà ní Olóyè Sunday Igboho ló ń sọ fáwọn èèyàn kí wọ́n máa jáde fún ẹ. Ta ní ẹ gan dóná? Ṣé Olóyè Sunday Igboho àná ẹ, ṣé yẹn lẹ́ ń fi ojú wò ni? Àti pé Olóyè Sunday Igboho àná gan lánàá, Olóyè Sunday Igboho àná gan, irú ìwọ ẹran lọmọ 100, o ò lè sọ wípé ibo ni Olóyè Sunday Igboho àná tó fẹ́ gbà. Ká má wàá sọ wípé Olóyè Sunday Igboho èní. Àbí nǹkan kan máa ń jẹun nínú ọpọlọ bọ̀bọ̀ yìí ni? Àbí sórí bọ̀bọ̀ yìí ò pé ni? Bọ̀bọ̀ yìí nídìí àyẹ̀wò, ìyẹn tí wọ́n ń pè ní ẹran lọmọ yìí. Boy tí mo ń sọ fún yìí tó wà l'Amẹ́ríkà yìí, ó nídìí àyẹ̀wò. I repeat myself, Olóyè Sunday Igboho àná, nígbà tó ń ṣe live ẹ̀ lánàá, irú ìwọ ẹran lọmọ 100, o ò lè sọ fún un wípé ibo ló fẹ́ gbà, báwo ló ṣe fẹ́ ṣe life ẹ̀. Ká tó má wàá sọ wípé Olóyè Sunday Igboho èní tí gbogbo ayé ti mọ̀ ká, aláàánú mẹ̀kúnnù, ìwà wá jáde nígboro ẹnu ẹ wá ní ẹ ò fẹ́ máa dárúkọ Olóyè Sunday Igboho mọ́. Ẹ Olóyè Sunday Igboho ó rán àwọn èèyàn kan sí ẹ, kìnnì kan kìnnì kan kan wá máa attack ẹ. Who you be? Ta ni ẹ ná?
Ta ló gbéyán fún ẹ tó ní tọbẹ̀ ṣòro fún ẹ ná? Who dey push you? Sórí àwọn tó ń push ẹ yẹn, wọ́n fẹ́ tiẹ̀ sínú kòtò ní ẹran lọ́mọ. Sórí irú èmi, àwa yìí, àwa ti pẹ́. Before Yorùbá Nation làwa ti wà lórí Facebook láti ń ṣe live wa. Àwa ò kì í ra àràbò fúnyàn, a kì í báyàn jà, a máa ń lọ jẹ́jẹ́ wa ni. Ṣùgbọ́n tó o bá tọ́ wa, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ọjọ́ tó o bá ti tọ́rù wa yìí, o ti tán, o ti tán. Gbogbo nǹkan tó wà nínú ara ẹ̀ ti tán, ìwọ gan ti tán nílé ayé. Nǹkan tí mo ń ṣe yìí, wàláì, ó wà very very important ni mo ṣe ń ṣe. O mọ reason tó fi wà very very important? Nítorí pé Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho ṣà owó baba dami ẹkùn ọkọ Fúlàní, ó wà very very important lójú gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, kì í ṣe lójú àwọn ọmọ àlè o, nítorí wípé kò sí àwọn ọmọ àlè yẹn ò lè ríran. Ìjẹkújẹ gbọ́dọ̀ gba, ó gbọ́dọ̀ gba òótọ́ lẹ́nu àwọn ọmọ àlè yẹn ni wọ́n gbọ́dọ̀ ríran. Tán bá tiẹ̀ rí gan, wọ́n á sọjú nù, nítorí wípé ohun ayé ti gbé wọn lọ, illusion ti gbé wọn lọ. Olóyè Sunday Igboho kò rán ẹnì kankan. Kí ló kan Olóyè Sunday Igboho? Ó tiẹ̀ máa ń kéré Olóyè Sunday Igboho nínú ayé. Ìwọ tó jẹ́ pé mo wá ẹ, mi ò rí ẹ, ìyá ẹ, mo wá ìyá ẹ, mi ò rí ìyá ẹ. Ta ni ẹ? Who you be? Sórí táwọn kan sórí lórí Facebook yìí, gbàgbé tabaníkà tiẹ̀ gbé Yorùbá Nation ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Sórí àwọn kan wà nínú ayé adániwáyé, wọn ń pariwo, wọ́n ṣe máa dákẹ́ lélẹ̀. Sórí àgbà tó bá lọ sórí gbogbo rádaràda tó ń ṣe lórí Facebook, tó yẹ pé tó bá ti ṣe kinní kan, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, àgbà òfìfo ni ẹ́. Àgbà òfìfo ló máa ń ṣẹnu yànmùyànmù. Àgbà tó bá lómi nínú, wàláì, ẹ̀ ní gbọ́ kó dún, ó máa dákẹ́ ni, ó máa calm down. Ó gbọ́ ọ̀rọ̀ àwọn ayé nínú ayé ni. Wọ́n ní olówó kì í fẹ́ kú, olówó ń pariwo. Ẹ lè rí olówó kẹrin kó máa ṣe rádaràda, nítorí báwo? Ah, gbogbo mansion yìí, gbogbo owó yìí, kò fẹ́ fi owó yẹn sílẹ̀, ó máa dákẹ́. Ṣùgbọ́n àwọn tí ò lówó yẹn, àwọn nàbí yẹn, mo fẹ́ kán mọ̀ mí, mo fẹ́ dirú ẹ̀, mo fẹ́ ṣe this, mo fẹ́ ṣe that. Àwọn tó fẹ́ káwọn èèyàn mọ̀ wọ́n yẹn, àwọn lẹ máa rí tó máa pariwo. Ọmọ gbàgbé òṣì, ọmọ tibẹ̀. Àwọn kan wà nú ayé, wọn ń pariwo, wọ́n lè jẹ́ yẹn tútù, wọn ò ní bẹ́ẹ̀ pariwo. Wọ́n lè ṣe kí ni? Wọ́n lè jẹ ìyá ẹ̀ tútù bọ̀, wọn ò ní bẹ́ẹ̀ pariwo, but àwọn ò ní wá tọ́ ẹ. Ọjọ́ tó o ti gbẹ́nu sí ọ̀rọ̀ Yorùbá Nation, láyé ẹ ti bàjẹ́, because ìwọ tó o bá ti lè máa fi ẹnu bà Olóyè Sunday Igboho jẹ́, gbàgbé o. Àwa fọ́ fún Olóyè Sunday Igboho gan o. Owó baba dami ẹkùn ọkọ Fúlàní, à ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Ọmọ kò sírú ọmọ lẹ́yìn ọmọ lẹ́yìn ọmọ kò tún sọmọ mọ́. Tẹ bá fi ọmọ wọ́ ọmọ, ẹ máa nà kan pa ni. Ọmọ jọ ọmọ lọ. Ẹ gbàgbé, láti ìgbà tí mo ti dàgbà bí mo ṣe dàgbà ẹ, lẹ́nu nǹkan tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí, èmi ò tí ì ríro Olóyè Sunday Igboho. Tẹ bá fọmọ wọ́ ọmọ, ẹ máa lọ, ẹ máa na ọmọ pa. Ìwà wá jáde nígboro ẹnu ẹ, àní kó dá sórí tó bá ti. Èmi Adétúnjì Àkànní Òòṣà ńlá ẹ̀, àgbà tí wá ti lómi nínú tẹ́lẹ̀. Èmi ò nídìí ẹ pé bí mo fẹ́ máa fi ẹ́fẹ́ ayé ẹ máa bàjẹ́ lọ́wọ́ orí péjì mi tí ìbá ṣe oṣì táwọn Facebook ń ṣe lórí péjì mi látijọ́ yìí. Kì í ṣe orí àwọn tó yẹ kó wà lórí péjì yẹn ló wà lórí péjì mi, torí àwa nǹkan táwa ń ṣe lórí péjì wa ó pọ̀ lóríṣiríṣi. Ṣé o ti understand? Kì í ṣe pé bóyá mo fẹ́ máa mo ń dárúkọ ẹ káwọn èèyàn ṣẹ̀ wá wò mí. Kò jọ́. Táwa bá ṣe báyìí, àwọn èèyàn ti rí wa. Gbàgbé tí ẹ gbọ́rọ̀ Yorùbá Nation gbé sẹ́gbẹ́ kan. Àwa ní many things táwa lè ṣe tó jẹ́ wípé àwọn èèyàn gbọ́dọ̀ wò wá, nítorí pé a ní nǹkan táwọn èèyàn gbọ́dọ̀ fi wò wá. Òun la ṣe ń sọ fún ẹ wípé irú àfọ̀ọ́rú àwa ìta lè jáde tá ń sọ fún ẹ wípé o ò ṣẹ̀ mí, o ò gbàyàwó mi, o ò ṣe anything fún mi. Nǹkan tó ṣe fún mi ni wípé iṣẹ́ tí àwa ń ṣe, o wá ń ba iṣẹ́ yẹn jẹ́. Ìwọ tó bá ti ń fi ẹnu, ó mọ̀ pé ó ń stupid, ó ń fool àwa tá ń ṣe Yorùbá Nation nìyẹn, pé orí wa ò pé, àmọ́ nǹkan tá ń ṣe. Tá a bá ti súnkàn ẹ̀, ẹran lọmọ má súnkàn wá. Tó o bá lè ṣe, o dẹ̀ dó sórí ọwọ́ ẹ̀. Àní gbogbo show tó bá ṣe, o ti fi Olóyè Sunday Igboho, o ti fi kó èrò jọ lórí péjì ẹ̀ náà. O ti fi ọ̀rọ̀ Olóyè Sunday Igboho ló fi kó ọ̀rọ̀ jọ, o ló fi kó èrò jọ. Àwọn èèyàn wọ́n ti tìǹbà lórí péjì ẹ̀ náà.
Fine. Nísìnyí, wá já ẹnu kúrò lórí ọ̀rọ̀ tó bá wá máa àwọn ọmọ kéékèèké tó wà lórí Facebook tí wọ́n tiẹ̀ tó èjẹ, wọ́n ní inspiration, wọ́n ń ṣe different different program náà tó jẹ́ pé àwọn èèyàn dẹ̀ ń wò wọ́n. Ṣé wo ní nǹkan tó wà special táwọn èèyàn lè rí nínú tó lè sọ tó yẹ pé ó máa ṣe àwọn ayé láǹfààní ju kó máa dárúkọ Olóyè Sunday Igboho lọ? Tó o bá ti mention Olóyè Sunday Igboho nínú program ẹ, ayé ẹ ò tí ì dání ẹran lọ́mọ. Tó o bá ti mention Olóyè Sunday Igboho nínú program ẹ, ara ẹ ò balẹ̀ ni. Ṣé bó ti fi Olóyè Sunday Igboho ti fi make aṣáàmọ́ page ẹ bó ṣe rí níbi 2 years ago, 1 years ago náà, nígbà tó kí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho tó kí bẹnu, ọkọ̀ mú ọ̀rọ̀ àwọn àfa ẹ, àwọn ẹlẹ́bọ kìnnìkan kìnnìkan, ìyẹn ló kọ́kọ́ gbé wọlé. Lẹ́yìn ẹ̀, òun tó Olóyè Sunday Igboho ó kí bẹnu. Ṣé báwọn kan tó fi ní èrò lórí page ẹ nìyẹn náà? O ò ní ọpọlọ láti irú àwa kí Yorùbá Nation tó dé, kí Yorùbá Nation tó dé làwa ti ń ṣe program lórí page táwọn èèyàn dẹ̀ ń wò wá, tá ń sọ̀rọ̀, tá ń ṣìdí àwọn àwa yìí, a máa ń ṣìdí àwọn slave master láwọn tó wá báyé wa jẹ́. A máa ń fún yẹn láwọn inspiration, àwọn different different, àwọn èèyàn dẹ̀ ń jọlá wa lórí Facebook yìí náà ni. Ṣé ìwọ ò ní nǹkan gidi kan tó fẹ́ fayé ẹ̀ ṣe ju pé gbogbo program ẹ kó máa dárúkọ Olóyè Sunday Igboho? Torí mo rí ọ̀rọ̀, mo tún rí program tó ṣe lánàá ìjẹta, o mention bàbá yẹn, wọ́n ṣépè fún ẹni. Kí ni problem ẹ ná? Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Wọ́n ní ọmọdé búrókò, ó wá pojú wẹ̀yìn, òòjọ́ kọ́ ni olúwéré ń pa ni o. Olúwéré tó rí yẹn kò kí ń pani lóòjọ́. Ṣó dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣe yìí? Àwọn tó dẹ̀ wà ń surroundings ẹ tó yẹ kán pè ẹ́ sákìyèsí, wọ́n ń wù ẹ̀ràn, ó dẹ̀ ń ya wèrè, ó dẹ̀ fẹ́ wọjà, ó lè pẹ́ wọjà náà. Nítorí pé bó ṣe wà ẹ́, mo mọ̀ pé o sì ní ìyá, wàá sì ní bàbá, wà lábúrò bàbá, wà lẹ́gbọ̀n bàbá, wà níyàwó. Bó dẹ̀ níyàwó, wà ní girlfriend. Irú ẹ̀ ò tẹ̀lé níyàwó lé náà, girlfriend irú ẹ̀ máa ní, torí ò lè mọ bó ṣe fẹ́ tó lé. Wà dẹ̀ láwọn ọ̀rẹ́ lẹ́gbẹ̀ẹ́, àwọn tó advice ẹ̀, wọ́n pè é ṣàkíyèsí nígbà tó ń ṣe rádaràda, tó ń ṣe rédèrèdè ń sìn o, tó ń ṣe rádaràda ń sìn o. Nígbà tí rádaràda rédèrèdè bá wá padà wá bá ẹ, tí gbogbo ẹ̀ bá wá dàlẹ́ ẹ lórí, wọ́n á máa sọ pé family bàbá yín kan ló ń ṣe yín, ìyá ìyá yín kan ló ń ṣe yín, ọmọ kan tẹ́ ti fẹ́ rí ló ń ṣe yín. Nígbà tẹ́ ń ṣe rádaràda, ìyẹn ìwọ ọ̀kan lọ ẹran lọ́mọ tẹ́ ń ṣe, tó ń ṣe rédèrèdè, tó ń ṣe rádaràda, wọn pè é ṣàkíyèsí sí yín o. Sódìgbà tó bá tó wọ ọjà kan tó pè é ṣàkíyèsí ní ẹran lọ́mọ? Ìwọ ìkan náà ló máa ń gbé gbogbo èèyàn lọ kóòtù. Ayé ẹ̀ ti bàjẹ́. Ó tiẹ̀ máa wọn tó wà lórí Facebook ni. Mi rò pé o mọ bó ṣe ń lọ. Ó dàbí pé orí ẹ̀ ti gbálẹ̀. Sórí lọ́jọ́ tí mo ti kẹnu bọ̀rọ̀ ẹ ni wọ́n ti wá gbé gbogbo story ilé ayé ẹ. Èmi ò kàn kí láì kí wọ́n máa gbé story àwọn family àwọn èèyàn kí n gbé wá sórí Facebook. Gbogbo àwọn tí wọ́n gan ti fẹnu bàjẹ́, tó ti fẹnu bàjẹ́, àwọn àfáà tó ti fẹ́, àwọn old video tó ti ṣe, tó ti jábọ́ jábọ́, ibi tó ti bú Àyìndé Màṣá, tó ti fẹnu jábọ́ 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 jábọ́, ó wà. Ṣùgbọ́n mo wò pé kí ni mo fẹ́ fi ṣe, kí ni mo fẹ́ gbà ń bẹ̀? Mo bẹ́ keep gbogbo àwọn story yẹn, mo bẹ́ load ẹ̀, ó wà níbi tó wà, láwọn ibi tó ti fẹnu ba àwọn àfáà jẹ́, tó ń fi ẹnu ba àwọn àfáà, tí wọ́n máa fẹnu ba àfáà jẹ́. Ṣèbórí Facebook yìí náà ni àwọn videos yẹn wà níbi tó wà. Ìwọ ìkànnì wa, ìwọ tó ti fẹnu ba àwọn èèyàn jẹ́ sẹ́yìn sẹ́yìn o, tó ti fẹnu gbé àwọn èèyàn ṣubú, ó mọ nǹkan àwọn àràbò tí wọ́n rà fún Olóyè Sunday Igboho. Wà wá lọ sí Nàìjíríà, wà máa send number. Idiot ni bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí ò lọ. Tó bá tiẹ̀ lọ school, èmi kò sí school, ìwé kọ́ ni gbogbo nǹkan. Tó bá tiẹ̀ lọ school, yẹ kó kan gbọ́n orí ẹ̀. Àwa tá a jókòó yìí gan, kí la lọ? Ṣùgbọ́n àwa tá a jókòó yìí, a lọ́pọlọ ju professor mi gan lọ, a lọ́pọlọ ju lọ́ọ̀yà mi gan lọ. Àṣírí ni, kì í ṣe eléyìí ń sọ̀rọ̀ school. Knowledge from Elédùmarè ni. Ìwé ẹ̀kọ́ nílé ayé ni, àwọn slave master náà ló kọ́ yín níwèé. Tó o bá tiẹ̀ lọ school, ó yẹ kó lọ, ó yẹ kó máa lu ọpọlọ. Ṣé orí ẹ̀ ti dàrú ni? Ìwọ ìkan náà ló sọ wípé ta lọ́lọ́run gbà yẹn tó ń pariwo káàkiri orí Facebook, wàá kàn máa wàá máa ṣéèkì orí Facebook. Sórí ẹ̀ ti dàrú ni? Orí ẹ̀ gbálẹ̀ ni? Àwọn tó dẹ̀ jẹ́ táwọn náà tọpọlọ wọn yòrò, tọpọlọ wọn kéré.
Tí mọ̀ wọn tí mọ̀ wọn tí mọ̀ wọn tí wọn ìmọ̀ wọn ò tó nǹkan kan, àwọn náà wá ń tẹ̀lé ẹ wọ́n pẹ̀lú ọ̀bọ jáwùrà. Nígbà tá la lọ́ọ̀ yẹn náà ló ń pariwo pé ó máa gbé lọ kóòtù o, ó máa gbé lọ kóòtù o. Orí ẹ̀ ti dàrú. Ṣé ajá ló máa ń lọ? Ṣèbí yẹn náà ló máa ń lọ sí kóòtù? Kóòtù tí ò ṣe wí, orí ẹ̀ gan ò pé, orí ẹ̀ ti dàrú. Ṣèbí ìlú òyìnbó ló sọ pé ó wà, ìlú òyìnbó tó sọ pé ó wà gan kò yọ lára ẹ̀. Kóòtù ò jẹ́ nǹkan kan náà. Anything tó bá yàgbẹ́ ní ìlú òyìnbó, kóòtù ni. Àwọn ọ̀rọ̀ ìlú òyìnbó kò sí nǹkan kan, gbogbo nǹkan kóòtù ní. Kóòtù ò jẹ́ nǹkan kan. Sórí ẹ̀ ti dàrú ni? Ó dẹ̀ pariwo ńgbà yẹn náà kó fẹ́ gbé ta lọ lọ́wọ́, fẹ́ gbé lọ sí kóòtù, kò yọrí sí àgbọ̀n. Lẹ́yìn ìgbà tó ti pariwo, tó jamula, tó ṣe rádaràda, tó ṣe rédèrèdè, àgbọ̀n kankan mọ́. Up till now, ṣe àgbọ̀n kankan lórí ọ̀rọ̀ ta lọ́lọ́ ni? Débi pé o tún ti bẹ̀rẹ̀ sí mú bọ́ọ̀ì ẹ̀ bọ̀bọ̀ tán pè ní bọ̀bọ̀ aládò yìí, o tún bẹ̀rẹ̀ sí pé o tún fẹ́ mú lọ sí kóòtù. Irọ́ náà ni, irọ́ ló wà ń di gbogbo ẹ̀. Ìwọ gangan, àwọn kan jókòó, wọ́n dúró, wọ́n fẹ́ kó o ṣó mọ̀ pé wọ́n fẹ́ kó o try power ẹ̀. Ṣé o ti understand? Wọ́n fẹ́ wo bó ṣe ibi tágbára ẹ̀ dé nínú ayé. O mọ̀ pé iṣẹ́ orí jẹ́sàn kan fẹ́, o mọ̀ pé ayé gan fẹ̀ gan. Àwọn tí ò mọ aládò yẹn rí, wọ́n á bá dá sí i, wọ́n á treat fuck up ẹ. O mọ̀ pé ẹ̀dá tí máa máa ṣe nǹkan lọ, wàá tí máa ṣe nǹkan lọ, wàá tí máa ṣe nǹkan lọ, ibi nǹkan kan ló máa ṣe tó yẹ pé ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀. Kí ni mo sọ? Nǹkan kan ló ti máa máa ṣe, wàláì, wàá tí máa ṣe tipẹ́tipẹ́, nǹkan ẹyọ kan báyìí ló máa ṣe tó ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀. Wàá ló fẹ́ gbẹ́ nìkan lọ kóòtù, kò sí kókó, wàá kàn máa jábọ́, wàá máa ṣe rádaràda, wàá máa ṣe rédèrèdè. Ṣé wọn nìkan ló kọ́kọ́ fẹ́ wà ń lo òyìnbó ni? Àwọn tó lè ra bàbá ìyá ẹ̀ tán lè ra pàjẹ́ wà ń lo òyìnbó náà, wọ́n pariwo náà. Láwọn àwọn tó lè ra bàbá ìyá ẹ̀ tán lè ra pàjẹ́, wọ́n pariwo náà. Wàá kàn wàá máa ṣe rándanrandan lórí Facebook. Ìwọ kan ló máa gbẹ́ nìkan lọ kóòtù, tó bá dẹ̀ ló fẹ́ gbé wọn lọ kóòtù, ẹnu ẹnu náà níbi ìtajà kàrà ẹnu la bí. Ó fẹ́ gbẹ́ nìkan lọ kóòtù, kò sí nǹkan kan, ẹni ó fẹ́ gbé lágbáyé. Àwọn mélòó ló fẹ́ gbé wọ lọ kóòtù? Sórí gbogbo eléyìí tèmi ṣe fún ọ, èmi ò nídìí ẹ̀. Tó o bá ti dárúkọ bàbá olóyè Sunday Igboho, má dárúkọ bàbá yẹn mọ́. Bàbá yẹn ò kéré inú ẹ, ó tún wá ń sọ gbòòrò ẹnu ẹ. Oná tí ń bá bàbá yẹn ẹ, oná tí ń bá bẹ̀bẹ̀ ẹ kó máa bọ̀ lé kìnnìkan kìnnìkan kóró gbá lẹ́nu ẹ, nígbà tó jẹ́ pé you are a born bastard. Yá, èmi ni mo sọ, you are a born bastard. Ọmọ àlè ni ẹ. Tó o bá jẹ́ ọmọ àlè ni, tó o bá jẹ́ ọmọ ọkọ, wàá ríṣẹ́ tí olóyè Sunday Igboho ṣe. Ẹ tó o bá jẹ́ ọmọ ọkọ, wàá rí iṣẹ́ tí olóyè Sunday Igboho ṣe. Mí pé ọmọ àlè ni ẹ́. Nígbà ayé ogun Usman Dan Fodio ńgbà yẹn, ṣe mọ̀ pé àwọn Fúlàní yẹn dúró, ẹ wò wọ́n dó àwọn ìyá ńgbà yẹn tí wọ́n rape àwọn obìnrin nígbà yẹn gidi gan. Ẹ ó jẹ́ bóyá family yín jẹ́ kan nínú àwọn tí Usman Dan Fodio ńgbà yẹn, ibẹ̀ náà ti bírù wọ̀ yìí. Nítorí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kó ríran iṣẹ́ tí ọmọ Adéyẹmọ ṣe. Ó wá ń jáde nígboro ẹrẹ pé wọ́n ti ń ba bẹ̀bẹ̀ táwọn ohun náà bá bẹ̀. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn náà, jẹ́ ti ọkọ̀ gbọ́rọ̀ yẹn sí ẹ̀gbẹ́. Tí n bá fẹ́ sọ̀rọ̀ bàbá mi Àyìndé K1 the Ultimate ni mo fẹ́ lọ sórí ibẹ̀ yẹn, kí n kọ́kọ́ yanjú tẹran lọmọ iná. Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Ohun tó ń fà wàláì tàláì, ó lè parí ẹ̀. Olóyè Sunday Igboho àná, let me repeat myself, Sunday Igboho àná ẹ́, ìwọ ọ̀kan lọ́mọ 100, o ò lè sọ pé ti bàbá yẹn báwo lánàá. Lánàá ni o ò lè sọ pé ti bàbá yẹn báwo lánàá láíláí. Olóyè Sunday Igboho àná, ìwọ ẹran lọmọ, ò lè sọ pé tiẹ̀ báwo. Ká má à ń bọ̀ lọ ń tà sí olóyè Sunday Igboho èní, ẹkùn ọkọ̀ Fúlàní à ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Ó tiẹ̀ gbórúkọ yẹn, eru ọba ẹ kò ṣèkí ẹ. Ó wá ń fi olóyè Sunday Igboho yẹn, wọ́n á fẹ́ máa fi tayín lórí Facebook. Àrà ló máa pa ẹ́, àrà ló máa pẹ́, ló máa pa àwọn aláàánú ẹ, nítorí pé tí àrà bá ti pa àwọn aláàánú ẹ, wọn ní ráyè ṣàánú ẹ. Who dey push you? Hey. Sórí nǹkan tó ń tó ra ń dáwọ́lé, wàhálà ò lè parí ẹ̀. Ìgbẹ̀yìn lójú ó ń ṣe ń sìn, ó ń dùn mọ́ ẹ. Wọ́n ní fabẹ́rẹ́ gúnra ẹ kó o tó fi gún ọmọ làkejì ẹ. Ìwọ ti fi ẹnu ẹ ṣèbí bí ló wà, O ò mọ àwọn nǹkan tó sọ, o ò mọ àwọn nǹkan tó ṣe fún Olóyè Sunday Igboho ni. O ò fẹ́ kí bàbá yẹn kúrò níbi tó wà. Irọ́ dẹ̀ ni, rírò ní tènìyàn, ṣíṣe ń tó Elédùmarè. Láìpẹ́ láì jìnà, ọmọ Adéyẹmọ máa kú òun bẹ̀ yẹn, nítorí pé kò kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Gbogbo èrò ọkàn yín ni wípé kí ọmọ Adéyẹmọ má kú òun bẹ̀ yẹn. Ṣèbó òun ló ti wá sí kí lorúkọ ẹ̀ ń sìn? Ó wá láti Amẹ́ríkà, ó gba ìlú Ìbàdàn lọ, àbí? Kò sí wàhálà, ọmọ Adéyẹmọ ń bọ̀ lé láìpẹ́ láì jìnà, nítorí wípé ilé koko ń tagbé. Má ẹni ṣò tó bá ti fẹ́ ṣe, mi ò fẹ́ wá fún ẹ púpọ̀ lénìí. Ó rí pé mi ò bẹ kó wá púpọ̀, mo kàn fẹ́ bóyá àwọn ọpọlọ ẹ̀ tún lè set, kó jẹ́ kó rí ẹ pé má dárúkọ sórí èmi. Tó bá ti dárúkọ Olóyè Sunday, ó ṣẹ̀ mí. Mi ò mọ̀ yá ẹ rí. Kò sí nǹkan kan tó gbà lọ́wọ́ mi ju pé ó ń fẹnu ba iṣẹ́ táwa ń ṣe jẹ́, ìyẹn Yorùbá Nation. Ohun tó bá ti ìwọ tó bá lè ṣe, ó dẹ̀ fa àwa tá ń ṣe yẹn fi wá sílẹ̀. Àṣà àfi by force àfi pè é náà. Wáì tó jẹ́ wípé o ò lè ṣe ń sìn, ó wá ń baṣẹ́ yẹn jẹ́ fáwa. Àwa tá a dẹ̀ ń ṣe, à ń ṣe lọ́sàn-án, à ń ṣe lóru, à ń ná owó wa, à ń ná àgùn wa sí i. Mo ń sọ àwọn tó ń ṣe tinútinú. Ṣe mọ̀ pé oríṣiríṣi náà ló wà nínú Yorùbá Nation, ṣùgbọ́n mo ń sọ àwọn tó ń ṣe tinútinú. Ok, ìwọ náà wàá fabẹ́rẹ́ gúnra ẹ. Iṣẹ́ táwa wá ń ṣe yẹn, ìwọ wá ń fẹnu yẹpẹrẹ. Ok, àwa yẹn ká wá gbọ́wọ́ ká máa wò ẹ́, àrà ló máa pa ẹ́. Àní gbogbo àwọn tó lọ fún ní kinní lọ́ọ̀yà yẹn, èmi ni kó wá send, ìwọ ni èmi ni kó wá fi lọ́ọ̀yà gbé kó tó kó kára tó pa ẹ́. Àtẹ̀jẹ́ tó lówó lọ́wọ́, ìwọ lówó tó fi ń ṣẹjọ́ ni. Wàá mọ̀ pé àwọn ayé ń wù ẹ́, all eyes on you, àwọn ayé ń wù ẹ́. Ìwọ kan tí ẹ bring it up, kan tí ẹ ṣe nǹkan kan náà, apẹ́ àjábọ̀ mọ̀ pé nǹkan kan lèyàn máa fi ń ṣe tó máa wà lókè, tó máa já wálẹ̀, tí ò ní gun òkè mọ́, kò ní gbúrò òkè yẹn mọ́ láíláí. Ó mọ̀ pé ọba ẹlẹ́dẹ̀ ni Elédùmarè. Nígbà tó fi orúkọ Olóyè Sunday Igboho tó rò pé ó ti fi make orúkọ, torí orúkọ bàbá yẹn náà ló fi make orúkọ wọ́n mọ àwọn àràbò tí nǹkan tí bàbá yẹn ò ṣe wọ́n wà ń bẹ̀ yẹn rò pé mi tẹ́ mọ̀ kan tó ń fún Olóyè Sunday Igboho pé bọ́bọ́ ìbọ́bọ́ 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 ìwà stupid gan ṣá. Wọ́n wà Nàìjíríà, ẹ bá mi sọ fún Olóyè Sunday Igboho, àwọn tí mo bá bà lórúkọ jẹ́, ẹ kán wá ṣe kinní kan kinní kan. Mi mọ̀ nǹkan tó ń fi Olóyè Sunday Igboho pé o. E dey shock you, abi? Don't worry, make dey play, dey play. Kò sí wàhálà, máa ṣeré, ó ń ṣeré ọwọ́ ni, máa ṣeré. Má fi ẹnu lé ọ̀rọ̀ bàbá Olóyè Sunday Igboho mọ́. Tó o bá ti mú ẹnu lé ọ̀rọ̀ bàbá yẹn mọ́, wàhálà kí ló kèmí àti ẹ̀pọ̀ àjọ mọ́ra rí àgbà kankan lọ́wọ́ ara wa, ṣùgbọ́n má máa fi ẹnu ba iṣẹ́ tí àwa ń ṣe jẹ́. Ṣé o ti understand? Tó bá jẹ́ wípé o ò ba iṣẹ́ táwa ń ṣe jẹ́, o ò fẹnu kan ni gbogbo bẹ́ẹ̀ ṣe lọ sàbújá, kí ló ka yé mi? Èmi ò ń ṣerú èèyàn báyẹn, èmi ò ń ráràbò fún yàn, mi ò ń ba tèèyàn jẹ́. Tó o bá ti tọ́ mi, mi ò ní tọ́jọ́. Tó bá ti tọ́ mi, ayé ẹ̀ bàjẹ́. Ó pọ̀ ńlẹ̀ gan. Àwọn eléyìí ò máa ní tìjú. Lọ́jọ́ tó ń pín tìjú, àwọn eléyìí ò máa sílé, wọ́n ti travel. Kí lẹ fẹ́ sọ sírò àwa yìí? Àwọn ò ń ṣèyàn bíi tiyín. Ẹ wò, àwa yìí ò ń ṣèyàn bíi tiyín. Àwa ò ronú bí ẹ̀yin ṣe ń ronú. Ẹ àwọn jẹ́ tó wá ṣọ̀kẹ́, àwa ò nígbàgbọ́ nínú Ọlọ́run, nínú Jésù ni o, nínú Muhammed ni o. Àwa ò nígbàgbọ́, ṣùgbọ́n àwa nígbàgbọ́ nínú Elédùmarè tó ń gbé nínú wa, the hall, the source. Bóyá afẹ́fẹ́ ni, bóyá lẹ̀ ni, bóyá òkúta ni, who knows? Ṣùgbọ́n òun ló ń gbẹnu mi sọ̀rọ̀ sí, òun lẹ̀mí tí mo fi ń mí. Nǹkan kan tí mo nígbàgbọ́ nínú ẹ̀ nìyẹn. Sórí pé tí kì í wá máa yàtọ̀, àwọn ò ní tìjú o. Kò sí nǹkan tó lè ṣe fúnra wa tó lè push àwa o. That's why irú àwa yìí à ń dédé lọ wáyàn. Ọjọ́ tó bá wá wa, àwa ò ń kọ́ nǹkan kan o. Nǹkan tí wọ́n lè bẹ̀rù, ìyàwó ò bẹ̀rù ẹ o. Àrá ló máa pa ẹni tó pa body tí ò pa ẹ̀mí o. Àti wípé igbá la máa ń pa, ẹnìkan ò kí ń pa àwo o. Àfọlá àfọlá báyìí lẹ́sẹ̀ máa fi ń pa èkùrọ́ ojú ọ̀nà o. Ó tún dọ̀la, ó tún dọ̀la, ó dọ̀la, ọ̀la ọ̀la ò mà ní tán láyè. Tẹ́ ẹ̀ bá tọ́ wa, àwa ò ní tọ́ yín. Ẹ má súnkàn wá, àní súnkàn, àní súnkàn yín. Ẹ má rí wa, àní rí yín.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ pé orí yín pé mẹ́jọ, tẹ́ bá lẹ́yìn gan ni King Kong, ẹ ní wèrè gan, ẹ wá rántí pé níbi tí wèrè ẹnìkan tí tẹnìkan ti bẹ̀rẹ̀, àmì níbi tí tẹnìkan parí sí, ibẹ̀ ni tẹnìkan ti pẹ̀ ló ti bẹ̀rẹ̀ o. Ọmọ lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy. Gbàgbé bóyá ṣẹlẹ̀ o. Lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy, lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy. Àgbà tó bá dẹ̀ lómi nínú kò ní pariwo. Tẹ́ ẹ̀ bá ti tọ́ wa, a ní tọ́ yín. Ẹ fi wá sílẹ̀, ẹ rìnrìn ẹsẹ̀ tí ìrìn tẹ̀yìn lè rìn, ẹ tẹ̀ láwọn olóṣèlú, ẹ dẹ̀ fa wá sílẹ̀, jẹ́ ká ṣe tiwa. Tí ì bá ń ṣe bí idiot yẹn, ìyẹn ẹran lọmọ yẹn, àwọn ẹnu tó ti fi jábọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́lẹ̀, tó ti fẹnu jábọ́, tó fi gbé bàbá Olóyè Sunday Igboho ṣubú, gbogbo bó ṣe lọ sàbújá yẹn, kí ló kan yé mi? Òǹkálukú ní nǹkan tó wù láti ṣe, òǹkálukú ní life ẹ̀ láti lò, nǹkan tó wù wọ́n làwọn ṣe yẹn. Wàhálà ẹ̀ ní rí mi kí n sọ̀rọ̀ sí, kò sí nǹkan tó kàn mí. Ṣùgbọ́n mí pé ó ti yàgbẹ́ sínú chọ́ọ̀chì tẹ́lẹ̀, ìyẹn ẹran lọ́mọ, ó ti yàgbẹ́ sínú chọ́ọ̀chì tẹ́lẹ̀ tó ti fẹnu já wáyà, òun lẹ ṣe rírò àwà tá a fi gbé báwọn gbẹnu sí. No, nísìnyí ẹ̀kẹta tí màá rí pt ẹ̀ lélẹ̀, ó ti fi Olóyè Sunday Igboho òòṣà owó baba dami ẹkùn ọkọ Fúlàní à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi ńlá ara wájú, ó ti fi make àwọn èrò lórí péjì ẹ, nítorí pé a mọ bí péjì ẹ ṣe rí ní ọdún 2 sẹ́yìn, a mọ bó ṣe rí nsìn nígbà tó ti fi ẹnu àbùkù kan Olóyè Sunday Igboho, àwọn èrò wa ń rọ́ sórí péjì ẹ. Fine, ó dẹ̀ ti fi ẹ̀rú, ó ti fèrú gbàbùkún nìyẹn. Wá dákẹ́ jẹ́nu lórí ọ̀rọ̀ bàbá yẹn. Tó o bá ti jẹ́nu lórí ọ̀rọ̀ bàbá yẹn, tó o dẹ̀ ti já ẹnu lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wàláì, kí ló kàn mí pẹ̀lú ẹ? Ṣé bí mo ṣe wà, ṣé mo ẹ̀ṣẹ̀ ń wẹ́n tó fẹ́ wò mí ni? No, àwa ti wà ń bì tipẹ́ láwọn tó mọ̀ wá tán mọṣẹ́ wa ṣe ti kí Yorùbá Nation tó dé, láwọn tó ti ń jẹ ìfà tiwa, àwọn ò ń pariwo nítorí pé awo funfun là wa, but awo funfun tiwa kò gba rádaràda o. Do me and do you ni o. Tó bá nice, máa nice pẹ̀lú ẹ bàjẹ́, gbogbo nǹkan mo lè yọ ojú mi fún ẹ. Ah, mo nice bàjẹ́. Bí mo dẹ̀ ṣe wá nice yẹn, ọmọ, mo fucking burúkú, motherfucker ni mí. Tó bá ṣe gbé wá, mo ṣe máa bẹ gbé. Tó bá ṣe gbé pẹ̀lú mi, màá ṣe gbé pẹ̀lú ẹ. Àṣírí nìyẹn. Òun ni mo ṣe ń sọ fún ìwọ ẹran lọmọ Parkwell, mi ò wá fún ẹ lẹ́nìí adániwáyé, mi ò fẹ́ bẹ́ẹ̀ ṣe orí ọwọ́ lẹ́nìí rárá. I just, mo kàn fẹ́ wọ̀nù ẹ, má dárúkọ Olóyè Sunday Igboho mọ́. Kò tọ́ sẹ́nu ẹ kó máa sọ wípé ẹ wọ́n fẹ́ bá bàbẹ̀ tá ló ń bá bẹ̀bẹ̀. Jẹ́ kí wá jẹ́ wá gba bíi tiẹ̀ yẹn, kí wá wọ ti bàbá wa K1 The Ultimate. Mo ti jánu lórí ọ̀rọ̀ ti yẹn nìyẹn. Tó bá wù kó gbọ́, tó bá wù kó má gbọ́, mi ò parọ́ o. Àwọn videos tó ti fi bú àwọn èèyàn lórí Facebook yìí, èmi gan mo bẹ́ kó jọ, nítorí o máa sọ pé wo bú àwọn kan, ìwọ tó péré láàfà tó ń bú àwọn obìnrin, ó mọ àwọn ọ̀rọ̀ tó ń sọ fáwọn obìnrin lórí Facebook ni. Bọ̀jẹ́ mi ìfẹ́ jẹ́ mi ìfẹ́ máa bẹ́ẹ̀ lọ síbẹ̀ yẹn. Ṣé o ti understand? Mi ìfẹ́ máa jẹ́ bẹ́ẹ̀ tibẹ̀. Ṣé o ti understand? Irú ọ̀rọ̀ tá ń sọ náà, ó lè jẹ́ kó rí ẹ pé má sọ̀rọ̀ bàbá wa lóyè Sunday Igboho mọ́, má fẹnu bà Yorùbá Nation jẹ́ mọ́. Do your thing, do your own thing. Wà á rí pé irú àwa ò ní wá bá ẹ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá wa King Wasiu Ayinde Marshall, ẹ a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwa Yorùbá Nation tá a jẹ́ ọmọ ọkọ, tá a gbé tòótọ́ dání, a rí ìfi ọmọ ènìyàn ṣe tí ẹ ṣe lórí ọ̀rọ̀ bàbá wa Májàsọ́lá owó baba dámì ẹkùn ọkọ Fúlàní, aláàánú àwọn mẹ̀kúnnù, tí ẹ pàrọwà fún bàbá wa president wa tuntun Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n jẹ́ kí bàbá wa Olóyè Sunday Igboho kí wọ́n padà sílé, nítorí wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Yorùbá òdodo, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan, inú wa dùn fọ́rọ̀ tẹ́ sọ. Bẹ́ẹ̀ ni yà ẹ ṣe tá a bá wá ní ká wò ó, tá a bá ní ká wò ó, a máa mọ̀ wípé olóyè Májàsọ́lá owó baba dámì kò ṣe ẹnì kankan.
Nǹkan tẹ́ ẹ ṣe dá o, ẹ wá peace ni o, bóyá kẹ́ ẹ ṣe ṣe náà nìyẹn, inú wa dùn. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, olóyè Májàsọ́lá, ẹ̀dùn náà jẹ́ àjọ béèrè lọ́wọ́ ara wa, ṣó ṣe ẹnìkan kan ṣá? Àwa láṣẹ ẹ̀, àwa ọmọ Yorùbá la ṣẹ olóyè Májàsọ́lá. Wọ́n ní ẹjọ́ ò kì í jẹ́jọ́ ẹni ká mọ̀mọ́ dá. Ó mà ṣe o, nítorí wípé kò sí òótọ́ ní ilẹ̀ Yorùbá, òun náà ni ìyà ṣe ń jẹ ìran Yorùbá, òun ni àjòjì ṣe ń jẹ ọrọ̀ Yorùbá, nítorí pé òótọ́ ti sọnù láàrin wa. Ibi tí ò bá dẹ̀ ti sí òótọ́, ẹ lè rí ìfẹ́ ń bẹ́ẹ̀. Irú ìlú bẹ́ẹ̀ tí ò bá ti sí òótọ́, àjòjì ló máa máa jọrọ̀ wọn, àjòjì ló máa máa kó ọrọ̀ ajé wọn. Tá a bá ní ká jókòó ká wò ó dáadáa, Májàsọ́lá owó baba dámì kì í ṣe ọmọ kékeré nínú ayé, kì í ṣe àwọ́nà bíi, kì í ṣe ẹni tí ebi ń pa, kì í ṣe ẹni tí ìyà ń jẹ. Kí ni mo sọ? Kì í ṣe ẹni tí ebi ń pa, kì í ṣe ẹni tí ìyà ń jẹ. Ó ti lówó nínú ayé, ó ti lókìkí, gbajúmọ̀ ni tí gbogbo ayé dẹ̀ mọ̀. Kì í ṣe pé ó ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe nǹkan pé mo fẹ́ lówó bẹ́ẹ̀ ni, bí ẹni tí bí 30 million máa jọ lójú, tí 100 million máa jọ lójú. Òun gan ti fi millions millions, ó ti fi gbé nǹkan gidi ṣe nínú ayé. Kí ni mo sọ? Ó ti fi millions, ó ti fi gbé nǹkan gidi ṣe nínú ayé. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan ńláńlá ńlá ńlá tó ṣe yìí, ilé ńláńlá, mọ́tò ńláńlá, orúkọ, ó ti gbogbo ẹ̀, ó wò pé vanity upon vanity, asán lórí asán, òfo lórí òfo. Ó ní ìtara àwọn mẹ̀kúnnù, nítorí pé tó bá wo gbogbo nǹkan tí mo dárúkọ yìí ni, kò ní lè ṣe apá láti jà fún ìran ẹ̀. Tó bá wò pé, ah, ẹ wo mansion mi, ẹ wo lé mi, nǹkan tí gbogbo àwa ọmọ Yorùbá tó pọ̀jù nínú wa tá ń wò nìyẹn. Gbogbo àwọn tó yẹ kó dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, bí ìran Yorùbá ṣe wà nínú oko ẹrú, wáì tí wọ́n fi dá sí? Wọ́n wò pé, ah, olórúkọ ni mí, mo lókìkí, ah, ẹ wo, mo ní mansion, ah, mi ìfẹ́ kan, mi ìfẹ́ kú, mi ìfẹ́ lọ sẹ́wọ̀n. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ò ṣe dá sí i. Ṣùgbọ́n Májàsọ́lá owó baba dámì ò wo gbogbo orú nǹkan báyìí. Ó wò pé vanity upon vanity, asán lórí asán, òfo lórí òfo. Ó dìde, ó jà fún àwọn mẹ̀kúnnù. Abẹ́ mọ̀ pé mẹ̀kúnnù ló jà fún ni. Ó jà fún mẹ̀kúnnù, ó jọ gàtí kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì jọra. Ṣebí iṣẹ́ tí Májàsọ́lá ṣe yìí, iṣẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni, láwọn tó jẹ́ olórí, iṣẹ́ àwọn governor. Nígbà tí gbogbo àwọn governor tó wà ń bẹ̀, àwọn olórí tó wà ń bẹ̀ lánàá, mi sọ àwọn tó wà ń bẹ̀ lẹ́ni o, torí àwọn tó wà ń bẹ̀ lẹ́ni ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni. Elédùmarè á dẹ̀ fún wọn ṣe. À ń sọ àwọn tó wà ń bẹ̀ lánàá, nígbà tó kọ̀ tí wọ́n ṣiṣẹ́ wọn, tó yẹ pé àwọn tó wà ń bẹ̀ lánàá náà ni wọ́n ṣílẹ̀kùn sílẹ̀ táwọn Fúlàní ń pa. Ṣé gbogbo wájú rí lórí Facebook? Ẹ jẹ́ á sọ tòótọ́. Ẹ rí bọ́n ṣe ń pa ọmọ Yorùbá, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń gba ransom, tí wọ́n ń pa àwọn èèyàn ni. Májàsọ́lá wà wò pé, ah, òun ò lè máa worú nǹkan báyìí. Ó dìde láti ran ọ̀rẹ́ ẹ̀ lọ́wọ́. Ṣèbóun ló ṣe okùnfà ibi tó wà lọ́jọ́ tèní? Ẹ jẹ́ kájọ wá béèrè lọ́wọ́ ara wa, táwa ni Májàsọ́lá ṣẹ̀? Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló ṣe olóyè Sunday Ìgbòho Òòṣà owó baba dámì ẹkùn ọkọ̀ Fúlàní. À ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Tí òótọ́ bá sì wà nílẹ̀ Yorùbá, tí àwa ọmọ ọkọ bá sì wà nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ní chọ́ọ̀chì tẹ́ máa ń lọ chọ́ọ̀chì lójoojúmọ́, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo yín wà, millions wà lórí òkè. Gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn yẹn náà, ẹ ti lọ sí àjì, ẹ ti lọ sí Mẹ́kà, ẹ ti dé. Tó bá jẹ́ pé tòótọ́ bẹ́ẹ̀ ṣe máa ń sin Ọlọ́run yẹn, ẹ mọ nǹkan tán ń pè lọ́lọ́run. Òótọ́ lọ́lọ́run, òtítọ́ ni Ọlọ́run. Tó bá wá jẹ́ pé tòótọ́ ẹ mọ Ọlọ́run yẹn, ẹ mọ what to do. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ló yẹ kẹ́ ẹ pé olóyè Sunday Ìgbòho sáàárín. Ẹ̀yin gangan ni kẹ́ ẹ bẹ́ àwa láṣẹ. Bàbá yẹn máa lose many things. Bàbá oníbàbá tó ń pàṣẹ, odidi ọba àlú kan, ó dẹni tí àwọn ìjọba fún ní ibi ilé kan kó máa gbé. Wọ́n bà gbogbo property bàbá yẹn jẹ́, wọ́n pa ẹ̀yin mo yẹ ẹ̀mí tó ti lọ sí ọ̀rọ̀ yìí ni.
Àwọn ẹ̀mí tí àwọn ìjọba àná pa, wọn ò máa gbé àwọn òkú yẹn sílẹ̀. Ọmọ Yorùbá mà ní wọ́n. Òun ni mo ṣe kọ́kọ́ sọ sẹ́yìn wípé ìfẹ́ ti kúrò láàrin ìran Yorùbá. Òun ló jẹ́ kíyà máa jẹ wá, òun ló jẹ́ kájòjì máa kó ọrọ̀ ajé wa, òun ni ò jẹ́ kí nǹkan tí Elédùmarè dá sí orí ilẹ̀ yẹn kò yẹ kó tó àwọn ọmọ ìlú lẹ́nu. Bá a ṣe ní resources tó lórí ilẹ̀ yẹn, àwọn àjòjì ló ń kó. Tó bá jẹ́ pé ìfẹ́ wà níta, nífẹ̀ẹ́ ara wa, àwọn àjèjì ò ní ráyè penetrate wo àárín wa, nítorí pé ìfẹ́ kan la máa lò. Táwọn àjèjì bá kàn tiẹ̀ fẹ́ wá, tó bá wá sọ̀rọ̀ Táyé fún mi, màá sọ fún Táyé yẹn fúnra mi, màá sọ fún Táyé yẹn fúnra mi, nítorí pé mo ní ìfẹ́, nítorí pé ìfẹ́ ti wà láàrin wa. Nítorí pé kò sífẹ̀ẹ́ láàrin ìran Yorùbá ni àwọn àjòjì á sọ pé, "Ah, Táyé ṣe báyìí," ìwọ náà ti gbà. Wọ́n lè tiẹ̀ lè fún ẹ lówó gan kó lọ pa Táyé, wàá dẹ̀ lọ pa Táyé yẹn. Wọ́n á fún ẹ lówó kó lọ gbé Táyé ṣubú, ìwọ náà gbé Táyé ṣubú, nítorí pé kò sífẹ̀ẹ́ láàrin wa ni. Tí ìfẹ́ bá wà láàrin wa lásìkò yìí, ṣe rí nǹkan tí ẹ̀dá máa fi ń ṣe rẹ̀ ló pọ̀ jù nílé ayé. Ẹ má ro nǹkan tí a ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé kò sí nǹkan tí ò ní tán láyé. Àwa èèyàn tá ń sọ̀rọ̀ gan, a máa tán. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí gan, ṣé mi ò ní tán lọ́jọ́ kan ni? Tí n bá parí iṣẹ́ tí mo wá ṣe nílé ayé, ẹ máa padà síbi tí mo ti sàn wá bí omi àmu. Tá a bá fọwọ́ páwú, tá a fèrìgì jobì, ṣáà ní padà síbi tá a ti sàn wá bí omi àmu ni. A máa tán lọ́jọ́ kan. Ẹ ṣe já fi ọjọ́, ẹ ṣe já ṣe dáa ká tó tán. Ẹ ṣe já sọ tòótọ́. Mo dẹ̀ mọ̀ pé tó bá ku oníkálukú fúnra ẹ̀, gbogbo ẹ̀dá tí Elédùmarè dá ló ní èrè ọkàn. A mọ òtítọ́, ṣùgbọ́n a kúrò nídìí òtítọ́ yẹn, a lè sọ òdodo mọ́. Kí ni olóyè Sunday Igboho gan ṣe fún Nigerian government tó fi design? Ẹ mọ bó ṣe lọ sílé ẹ̀ ni without court order. Ẹ mọ gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé lọ sílé ẹ̀ ni. Gbogbo owó tán ní kí ìjọba àná fún sófun ni. Wọ́n fi ọwọ́ ọlá gbá ọmọ yín lójú. Ó mà ṣe o. Ìgbà míì tí n bá jókòó, mi máa ń bọ́ lójú mi. Ó mà ṣe o. Àwọn àjòjì wá. Ìtàn ní ìtàn ò ní gbàgbé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Nǹkan táwọn tàná ṣe ṣe bá ń kà lẹ́nìí. Àwọn àjòjì fi ọwọ́ ọlá gbá ọmọ yín lójú. Ẹ̀yin náà ẹ tún jọ support àjòjì láti jọ fi ọwọ́ ọlá gbá ọmọ yín lójú. Ẹ lè kọ̀yà fún ọmọ yín. Ká tiẹ̀ wá sọ wípé àwọn nǹkan tó ti lọ ti lọ. Irú àsìkò yìí ló yẹ kí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ ẹ pé olóyè Sunday Igboho. Kí ló fọ ọ̀rọ̀ tèmi ń sọ yìí? Bí bàbá wa K1 The Ultimate, nǹkan tó sọ, inú mi dùn. Àwọn náà ń fẹ́ peace ni, but àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó yẹ ká tún jọ fi yéra wa ni wípé olóyè Sunday Igboho ò ṣe ẹnìkankan. Àwa ìran Yorùbá la ṣe olóyè Sunday Igboho, nítorí pé ìran Yorùbá ló ń jà fún. Tá a bá ní ká yún ara, bí ara yẹn bó ṣe ń dùn mọ́ wa, ó mọ̀ pé tí ara bá yún ẹ, tó bá yún, á máa dùn mọ́ ẹ. Tó o bá wà very careful, wàá yún ara yẹn tó máa bó, ó máa kan eegun. Ẹjá pa ẹjá sọ tòótọ́, ká lo ìfẹ́ kan láàrin ara wa, ká sọ tòótọ́. Òótọ́ tó kù láàrin wa náà ló ń fi ìyà jẹ wá. Mo fẹ́ sọ nǹkan kan fún gbogbo ìran Yorùbá. Ṣe rí àwọn ọ̀tá tí wọ́n fi ìran Yorùbá sínú oko ẹrú, àwọn fẹ́ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ yín. Ṣe rí gbogbo ọ̀rọ̀ policy tí wọ́n bá ń ṣe yẹn, ẹ gbàgbé. Wọ́n kàn gbé, wọ́n fi dẹ́ngẹ síwájú yín ni. Iṣẹ́ tí bàbá tiwọn Usman Dan Fodio tí ò parí, àwọn ń follow history. Kí ni mo sọ? Ṣe rí pé àwọn náà ní Nàìjíríà, àwọn ń follow history, wọ́n fẹ́ gba ilẹ̀ yẹn ni. Irú àwọn èèyàn bíi olóyè Sunday Igboho jẹ́ àwọn èèyàn tó jẹ́ kí ìran Yorùbá ká gbé wọn ga, ká sọ wọ́n di ńlá, nítorí wípé ìran Yorùbá máa nídìí irú wọn. Ó lè má jẹ́ ni, ó lè jọ́la, nítorí wípé ìran Fúlàní, nǹkan tó wà nínú wọn yẹn ò lè kúrò nínú wọn láti ṣe kí ni, láti máa oppress yín, láti máa kó ọrọ̀ ajé yín. Wọ́n máa kó dọ̀la ni. Níwọ̀n ìgbà tẹ́ bá ṣì wà nínú one Nàìjíríà yẹn, tẹ́ ṣì wà nínú Nàìjíríà, àjòjì ló máa máa jẹ ọrọ̀ ìran Yorùbá.
Ẹrú ni ìran Yorùbá máa máa ṣe níwọ̀n ìgbà tẹ́ bá sì wà nínú Nàìjíríà. Tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìyẹn new president wa, kélédùmarè fún bàbá yẹn lágbára, kó má fi bàbá yẹn lé àwọn ọ̀tá lọ́wọ́, tó bá lu ọdún 8 ẹ̀ tán, a rí gbogbo nǹkan tí bàbá yẹn ń ṣe lẹ́nujọ́ mẹ́ta, inú gbogbo wa ń dùn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá wù tí bàbá yẹn náà bá ṣe sílẹ̀, after 8 years, àwọn wo ló máa gba power lọ́wọ́ ẹ̀? Àwọn tó gbé síbẹ̀ yìí, àwọn Fúlàní. Jẹ́ àjọ wá béèrè lọ́wọ́ ara wa, ṣé ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn àbí wọ́n ti kúrò nínú oko ẹrú? Gbogbo nǹkan rere tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu gan bá ṣe fún ọdún 8 yẹn, àwọn Fúlàní máa padà bàjẹ́ ni. Ẹ mọ ìdí? Gbogbo eléyìí tí àwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe sílẹ̀, ṣé wọn bàjẹ́ ni? Eléyìí tán máa tà ń bẹ̀, wọ́n tà, wọ́n ba ayé gbogbo ẹ̀ jẹ́, nítorí pé wọ́n fẹ́ kí ìran Yorùbá gbórí sókè. Tó bá jẹ́ pé bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bọ́n ṣe wọbẹ̀, wọ́n máa wà ń bẹ̀ for life. Òun náà ni wọ́n ṣe fẹ́ kí ìran Yorùbá débẹ̀. Ó ti mọ̀ pé tí ẹ wo bí ìran Yorùbá ṣe débẹ̀ sìn, ṣe bọ́ ọmọ ọkọ ṣe débẹ̀ sìn, ẹ rí nǹkan tó ń ṣe ni. Ẹ fi pé nǹkan tí bàbá yẹn ṣe, inú wọn máa dùn ni. Inú wọn ò lè dùn. Wọ́n máa bá bàbá yẹn, wọ́n máa bá sọ nǹkan tó fẹ́ gbọ́ lójú ẹ̀, but wọ́n máa jẹ bàbá yẹn lẹ́sẹ̀ lẹ́yìn. Ṣùgbọ́n Elédùmarè ò ní fi ẹ̀mí bàbá yẹn lé wọn lọ́wọ́, nítorí wípé wọ́n mọ̀ pé tí ọmọ ọkọ kan bá ti débẹ̀, ó máa ṣàánú ìran Yorùbá. Òun lẹ ṣe rí pé látijọ́ yìí wọ́n jẹ́ kí Yorùbá débẹ̀. Tẹ bá fẹ́ máa sọ́nsìn, ẹ máa ní bàbá Ọbásanjọ́ pé Yorùbá ni. Ṣe bá ń gbọ́ ń sìn, àwọn kan ní bàbá Ọbásanjọ́, wọ́n ní Yíbò ni bàbá ẹ̀, ṣe ìyá ẹ̀ náà pè ní Yorùbá? Ṣé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́? Gbogbo ọdún tí bàbá yẹn náà fi sin Nàìjíríà, ṣó fẹ́fẹ́ ẹ̀yin ọmọ Yorùbá ni? Yorùbá ò tí ì jẹ́ pé wọn ò fẹ́ kẹ́ ẹ jẹ́. Ṣé wá rí Yorùbá tó tún gbé fún yín sìn náà, wọ́n máa mú lọ́rùn báyìí ni. Tí gbogbo nǹkan tí bàbá yẹn náà bá tiẹ̀ tó wá tiraka, torí Elédùmarè àfúnṣe, tó bá tiraka, tó bá tiraka, tó bá ṣe sílẹ̀, ẹ jájọ béèrè lọ́wọ́ èmi àti ìwọ, á wá gbé fún àwọn Fúlàní. Àwọn Fúlàní náà ló tún máa padà control ẹ. Why are we deceiving ourselves? A kàn ń sún ìyà ìran Yorùbá, à ń sún síwájú, à ń sún síwájú. Àwọn tó wá dìde láti yọ ìran Yorùbá tán pátápátá, tí wọ́n gbé ẹ̀mí wọn lé abẹ́mọ̀ pé Olóyè Sunday Igboho, tó bá jẹ́ pé ńgbà tán lọ lé bàbá yẹn bá yẹn ńgbà yẹn náà, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pa olódì bàbá yẹn. Ẹ ti gbàgbé ẹ̀ náà nìyẹn, torí gbogbo àwọn tán pa ń bẹ̀, ẹ sọ̀rọ̀ wọn mọ́ láwọn hero. Àwọn òyìnbó ń ṣe bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe yìí, irú àwọn nǹkan báyẹn, hero ni wọ́n. Ẹ ti gbàgbé ẹ̀ náà nìyẹn o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ọ̀rọ̀ tèmi ni wípé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tó bá kọjú sí kẹta, tó bá kọ ẹ̀yìn sí kẹta, tó bá kọ ẹ̀yìn nìkan, ẹ tún èrò ara yín pa. Ìran Fúlàní, eré kí lajá wọn bẹ́kùn ṣe, tí ìbá ń ṣe pé kó pa lọ́mọ, kó pa láya láti gba ilẹ̀ yín ni. Ẹ gbàgbé. Ṣé wá rírú àwọn èèyàn bíi Olóyè Sunday Ìgbòho, àwọn akíkanjú ìran Yorùbá nídìí wọn, ẹ máa nídìí wọn lọ́la. Ẹ má fọwọ́ yẹpẹrẹ mú wọn. Irú wọn ẹ má ìkọ̀ọ̀kan báyìí lẹ òkè. Látìgbà tó lóyè Sunday Igboho ti jáde, ṣe tó rírú èèyàn bẹ́ẹ̀? Mo gba àwọn tó tán wá sí Yorùbá Nation, wọ́n fẹ́ ṣe this, wọ́n fẹ́ ṣe that, ṣe gbọ́rọ̀ wọn mọ́ ń sìn ni? Irú àwọn èèyàn bíi Olóyè Sunday Igboho yìí, wọn ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n nínú generation, wọ́n máa ń wọ́n bí ojú. Elédùmarè máa ń rán wọn wá. A lè bí wọn bí èèyàn, a máa bí wọn bí èèyàn náà ni. Wọ́n á máa ṣe ìgbésí ayé wọn, wọn ò ní mọ̀. Ṣùgbọ́n nígbà tí àsìkò ìjíṣẹ́ yẹn bá dé, tó bá tó tí wọ́n fẹ́ jẹ́ kán jíṣẹ́ yẹn, àti kọ́ mọ́ kádàrá wọn láti ibi tán ti sàn wá bí omi àmù. Nígbà tán bí wọn, wọ́n tiẹ̀ lè máa ṣe mẹ́nìtì kán má mọ̀. Ṣùgbọ́n nígbà tí ìpè yẹn bá dé, tí àsìkò yẹn bá dé, àwọn gan kò ní yé wọn bó ṣe máa ṣẹlẹ̀. Ṣé wá ríru wọn yẹn, wọ́n máa ń wọ́n bí ojú. Ìkọ̀ ẹ̀kọ̀ọ̀kan báyìí, ìkọ̀ọ̀kan báyìí la máa ń rí wọn nínú generation. Tẹ́ ẹ bá ti wá rí wọn báyìí, kò yẹ kẹ́ ẹ wá fọwọ́ ta wọ́n dànù, nítorí wípé ìran Yorùbá máa nídìí wọn, nítorí wípé ìran Yorùbá wà nínú ogun. Tí wo ò bá mọ̀ pé ìran Yorùbá wà nínú bondage àwọn amúnisìn, irú àwọn Olóyè Sunday Igboho náà, irú wọn tán bá dìde dìde náà máa yọ ìran Yorùbá kúrò lóko ẹrú. Ẹ jẹ́ jẹ́ aláròjinlẹ̀.
Ẹ jẹ́ á ṣe kí ni? Ẹ jẹ́ á ní àròjinlẹ̀. Ẹ wo gbogbo last year, last 2 years, kí ni gbogbo àwọn agbénipa ń ṣe nínú igbó ilẹ̀ Yorùbá? Tí ò bá ní ìdí, ṣóbìnrin máa ń jẹ́ kúmólú ni? Ẹ mọyì àwọn ẹ̀mí tán pa ń gbogbo last year, last 2 years ni gbogbo wa rí lórí Facebook. Ṣé wọn ò ní mission ni? Tí wọn ò bá ní mission, wọn ò ní máa sọ fún yín pé àwọn bọ́ǹtòrú páwọn làwọn ní Nàìjíríà. Ṣé àwọn kọ́ náà ní Nàìjíríà ni? Àwọn kọ́ náà ń control Nàìjíríà ni? Gbogbo nǹkan tó jẹ́ nǹkan tí àwọn baba ńlá wa tí wọ́n ti ṣe sílẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lé. Ìyá wa ń jẹ ọmọ aládé, ọmọ onílé wa ń sùn ta, ọmọ ẹlẹ́ran wa ń jẹgun. Elédùmarè ọba adẹ́dàṣẹ̀dá á tètè la àwa ìran Yorùbá lójú, á jẹ́ ká ríran kedere, á jẹ́ ká tètè jà fún ohun tó yẹ ká jà fún. Nítorí pé tá a bá tètè jà fún ohun tó yẹ ká jà fún, ó máa ń dùn mí pé ìran Yorùbá kàn máa ṣẹrú lọ for life. Ìran Yorùbá á máa ṣe kí ni? Á máa ṣẹrú lọ for life. Ẹ jẹ́ kí n shock yín. Ṣe rí ọrọ̀ ajé tó wà lórí ilẹ̀ Yorùbá yẹn, ọrọ̀ ajé láwọn nǹkan mèremère, àwọn resources tó wà ń bẹ̀, kò sí káàkiri àwọn Europe tí gbogbo yín máa ń sá lọ. Tẹ́ ẹ fẹ́ lọ, ẹ fẹ́ lọ sí Germany, ẹ lọ sí France, ẹ fẹ́ lọ sí Holland, ẹ fẹ́ yà network yẹn sá lọ padà. Kò sí káàkiri. Ẹ fẹ́ lọ sí Amẹ́ríkà àmì, ẹ fẹ́ lọ sí Europe, ẹ fẹ́ lọ sí Germany, kò sí. Gbogbo àwọn resources tó wà lórí ilẹ̀ Yorùbá yẹn kò sí lọ́dọ̀ tiwọn, ṣùgbọ́n ó wà lọ́dọ̀ tí ẹ̀yin tẹ́ wá ní ẹ wá ń jẹ ìyà. Ẹ jẹ́ wá shock yín. Àwọn ìlú tẹ́ ń sá lọ yìí káàkiri, àwọn Europe tẹ́ ń sá lọ káàkiri, àwọn tó wá ń kó lọ́dọ̀ tiyín ni láti wá fi build ọ̀dọ̀ tiwọn. Ẹ̀yin tẹ́ wá ní nǹkan, ìyà wá ń jẹ yín. Tá a bá ń dárúkọ Nàìjíríà, kí la ń pè ní Nàìjíríà? Ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ ara wa. Yorùbá náà ń pè ní Nàìjíríà, tó fi ń pè ní giant of Africa nígbà kan ní o, tí gbogbo Africa fi gbà fún, gbogbo Africa wá gbà fún pé, ah, giant of Africa. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ, kó o tó lè gbà fún yàn láyé pé, ah, ẹni jù mí lọ, ó máa ní nǹkan tó rí nínú ayé ẹ̀, bóyá ó lówó jù ẹ lọ, ó kọ́lé ńláńlá, ó lórúkọ, wàá wá gbà fún pé, ah, mo gbà fún lágbájá. Nǹkan tó fi mú gbogbo Áfíríkà tó fi gbà fún Nàìjíríà wípé you are pé giant of Africa ni, nítorí pé wọ́n rí pé ó ní resources, ó ní àwọn ọlọ́pọlọ, àwọn onímọ̀ èèyàn ní gbogbo Áfíríkà. The whole Africa ṣe gbà fún Nàìjíríà pé you are a giant of Africa. Ó yá, ẹ jẹ́ á jọ wá padà sínú Nàìjíríà. Níbo wá ní nǹkan tí gbogbo Áfíríkà fi gbà fún Nàìjíríà pé giant of Africa ni wọ́n yẹn? Àwọn resources yẹn níbo ló wà? Nítorí pé ẹ sọ pé ẹ̀yin lẹ sọ fún wa ẹlẹ́yà mẹ́ta ló wà ní Nàìjíríà, àbí? Haúsá, Yíbò, Yorùbá. Ṣé lọ́dọ̀ àwọn Haúsá ni àwọn resources yẹn wà ní, làwọn ọlọ́pọlọ, àwọn onímọ̀ èèyàn wà ní, àbí lọ́dọ̀ àwọn Yíbò ló wà ní, àbí nílẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá ní, ilẹ̀ Yorùbá ní nǹkan mèremère wà. Ah, ìwọ wá fi ọpọlọ gbé. Ṣebí nítorí ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe ń pe Nàìjíríà ní giant of Africa. Ó yá, wá fi ọpọlọ gbé. Tó bá wá jẹ́ pé Yorùbá nation nìkan ló wá dá dúró, Yorùbá, ògo Yorùbá, Nàìjíríà ló dọwọ́ bọ ògo Yorùbá, nítorí wípé orí ilẹ̀ Yorùbá ní nǹkan mèremère wà. Tó bá jẹ́ pé Yorùbá nation dá dúró ni, Yorùbá nation ló máa wà lókè lókè lókè, nítorí pé ìran Fúlàní ò ní nǹkan kan lórí ilẹ̀ tiwọn, ìran Yíbò náà ò ní nǹkan kan lórí ilẹ̀ tiwọn. Tí ìran Yíbò bá ní nǹkan lórí ilẹ̀ tiwọn ni, wọn ò ní máa sá wá sí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá dàbí Amẹ́ríkà, ó dàbí England fún àwọn ọmọ Yíbò ni, nítorí pé wọ́n mọ̀ pé táwọn bá wá sí ilẹ̀ Yorùbá, àwọn máa rí ìgbésí ayé gidi gbé ń bẹ̀. Wọ́n mọ̀ wípé àwọn máa ráyè tọ́ ọmọ, wọ́n á ráyè tọ́ aya. Kò sí orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá tẹ́ máa dé tẹ̀ ní bá àwọn ọmọ Yíbò tó ń ṣe business, nítorí pé wọ́n mọ̀ pé àwọn máa rí ìgbésí ayé gidi gbé. Tí wọ́n bá rí ìgbésí ayé gidi gbé lọ́dọ̀ tiwọn ni, wọn ò ní máa sá wá sọ́dọ̀ tiwa, nítorí wípé ẹ̀yin lẹ ní nǹkan mèremère ní. Ó yẹ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wá ní nǹkan mèremère, ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wá ní nǹkan mèremère, ṣó tó yín lẹ́nu ni?
Ẹ wá ń jẹ̀yà, ẹ wá ń sanná ní kiri. Ẹ mọye millions ọmọ Yorùbá tó kú sínú desert. Ẹ mọye millions ọmọ Yorùbá tó kú sínú Mediterranean Sea. Ẹ mọye millions ọmọ Yorùbá tó jí làárọ̀ tí ò mọ nǹkan tó máa jẹ. Ikú ń pa àwọn arúgbó, ń pa wọ́n, ó ń pa wọ́n. Kò sí hospital, kò sí hospital gidi, kò sí ilé ìwòsàn gidi, kò sọ́nà gidi, kò sómi, kò sí gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ́ wá ní nǹkan mèremère, ẹ wá ń jẹ̀yà yẹn bọ̀ láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, láti bíi 62 years ago. Yorùbá ò máa sọ̀rọ̀, Yorùbá ń rán ọmọ Yorùbá ń jẹ̀yà jẹ̀yà jẹ̀yà. Àwọn àjòjì tán wá kó pẹ̀lú yín, wọ́n wá mú ìran Yorùbá, wọ́n wá mú yín gbẹ. Yorùbá ẹ̀ṣẹ̀ wá jáde ní 3 years ago. Láti bí 62 years ago tí Yorùbá ti wà nínú ìdè bondage àwọn amúnisìn, Yorùbá, ìran Yorùbá ṣẹ̀ṣẹ̀ wá jáde ní 3 years ago pé ó tó gẹ́, ọmọ eléfì o kò ní jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Kí ló dé? Ẹ tún wá ń sọ pé àwọn Yorùbá ò ṣètò. Ṣé wọn ò gbìyànjú ni? Ṣé wọn ò gbìyànjú ni? Ṣó ó wá dáa kí Elédùmarè wá dá ìran Yorùbá, kó fún wa ní nǹkan mèremère, ṣùgbọ́n ká wá máa jẹ̀yà generation to generation, generation to generation, káwọn àjòjì wa máa gbà á, kó wá máa kó? Láti bí 62 years ago yẹn, àmàrọ́ ọmọ ọkọ kankan tó máa dìde pé kí ló tiẹ̀ ṣẹlẹ̀ gan, kó tiẹ̀ já àwọn Fúlàní láyà, torí àwọn Fúlàní wọn irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Àwa rí èèyàn kan nínú millions èèyàn. Ah, ayé ìran Yorùbá, irú ìran wo ni mo ti jáde iná? Láti bí 62 years ago tí wọ́n ti fi ìran Yorùbá sínú oko ẹrú, àmàrọ́ ọmọ ọkọ kankan. Gbogbo yín ò fẹ́ kú, gbogbo yín dákẹ́. Òótọ́ owó gba òótọ́ lẹ́nu yín. Ẹ tún wá rí àwọn kan tán dìde. Ṣebí opportunity yẹn ló yẹ kí gbogbo yín lò pé ah, tá a tiẹ̀ lè rẹni tó dìde yìí. Ẹ wá ń sọ fún wa wípé Olóyè Sunday Igboho ṣẹ̀yàn. Olóyè Sunday Igboho ṣe, àwa la ṣe Olóyè Sunday Igboho. Kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí wọ́n invite Olóyè Sunday Igboho, ẹ jọ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mi ṣe rò pé a ṣe lè ṣe nìyẹn o. Ẹ jẹ́ jẹ́ á dá ìfẹ́ padà sáàrin wa. Ẹ jẹ́ jẹ́ á ṣe bó yẹ ká ṣe ṣe, so that a lè rí bó yẹ kó ṣe rí. Tá a bá ṣe bó yẹ ká ṣe ṣe, kò ní rí bó yẹ kó ṣe rí o, nítorí pé kò yẹ kí ìran Yorùbá máa jẹ̀yà báyìí. Ó máa ń dùn mí. Irú àwa tá a jáde náà, tá ń gbójú jáde, á gbowó sí. Látọjọ́ tí mo ti ń ṣe Yorùbá Nation, ṣé mo ti ní kẹ́ wá dáwó fún mi rí? Ṣé ti dáwó fún mi lórí ibí rí? Kò jọ. Èmi tún ná owó àpò mi, wákàtí mi, ìṣẹ́jú mi, nítorí pé àwa yìí náà a ti travel káàkiri. Àwa rí i pé kò yẹ kí ìran Yorùbá máa jẹ̀yà báyìí. Ohun kan táwa náà lè ṣe, tá a lè fi gbìyànjú, òun náà làwa náà ń ṣe yìí, pé ah, atara ká jáde, ká jí àwọn èèyàn pé kò yẹ ká máa òkè tí gbogbo wa bá wá sùn. Ṣé kí ìran Yorùbá wà kó kú sínú oko ẹrú ni? Torí kò òkè tí gbogbo yín ò fẹ́ ṣe, kò sẹ́ni tó fẹ́ gbójú jáde tó fẹ́ ṣe. Ṣé kí ìran Yorùbá, kí generation generation to generation, ká dẹ̀ máa jẹ̀yà ni? Torí I don't understand. Àtúwọ́n àwọn tó tún jáde, nǹkan tẹ̀yìn bẹ̀rù, àwọn ò bẹ̀rù ẹ̀. Elédùmarè gbé wọn jáde. Ṣé bóyá kẹ́ ẹ support wọn? Tẹ́ ẹ̀ bá tẹ̀ tó wá support wọn, tó yẹ pé ẹ̀yin tẹ̀ láwọn olóṣèlú, ẹ̀yin ò ṣe fi wọ́n sílẹ̀ kan tó máa ṣe tiwọn. Irú àwọn bíi ẹran lọ́mọ, irú àwọn bíi ẹran lọ́mọ. Ẹ wò ó, ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu, okùn ọ̀nà fún ní òjẹ́. A ní rí ètò ìjù báyìí lọ, torí tí n bá ní kí n máa sọ̀rọ̀, ó máa máa touch mi jù. Ṣe ti understand? Because àwọn tí n bá wo ẹ̀yà tí mo ti jáde ńgbà míì, tó bá kèmí nìkan gbà mí, omi máa ń jábọ́ lójú mi. Tó wáyé pé irú nǹkan tí irú àwa ìró ni ọ̀pọ̀lọpọ̀ ń rò ní, ah, ìran Yorùbá á tètè kó nínú oko ẹrú, nítorí pé Elédùmarè ti dá ìran Yorùbá pé ẹ gbàgbé, kò yẹ kí ìran Yorùbá máa jẹyà. Ṣe ẹ mọrú ìyà táwa yìí náà jẹ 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 ká tó ta sáré ká tó répo ni? Àwa yìí jẹ̀yà gan, a sáré ká tó répo. Èmi á mọ̀ wípé nǹkan mèremère báyẹn, a ní resources báyẹn nílẹ̀ Yorùbá. Nígbà táwa ta ṣe kékeré ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá yẹn, àwa gan ò ní gbà kí n tiẹ̀ tó travel rárá. Tí tójú mi bá ti là báyìí, tí mo ti rí gbogbo ẹ̀ báyìí, àwa gan bóyá ẹ ti máa parọ́ àwa ìdánù sẹ́yìn, bóyá ẹ ti máa ṣerú àwa ìléṣe, ẹ ti máa ṣe wá sẹ́yìn, ẹ ti máa ṣe wá léṣe sẹ́yìn. Bóyá ẹ tiẹ̀ lè wá rí wa, ẹ wá lè rí wa pa, nítorí pé igbá la máa ń pa, ẹnìkan ò pàwọ́ àṣírí ayé. Nígbà tójú wá là, tá a wá rí kedere pé kò yẹ kí ìran Yorùbá máa jẹ̀yà báyìí. Àní nǹkan tí ìlú tí mo wà ní gbogbo Europe káàkiri, wọn ní nǹkan kan, wọn nílé ọlọ́ràá, wọn ní nǹkan kan, wọ́n tún wá ń kó lórí ilẹ̀ tí Wọ́n gbé ẹ̀sìn méjì fún ẹ̀yin, wọ́n gbẹ́sìn fún yín, wọ́n fi fọ́rí yín pọ̀ pé ẹ̀yin ẹ máa jà mọ́, ẹ máa jà lé Jésù, ẹ máa jà Mohammed, Mohammed ló dá, Jésù ló dá, so that àwọn máa kọ́rọ̀ ajé yín. Àwọn tó wá gbẹ́sìn yẹn fún yín, àwọn ò ń lọ church, wọn ò ń lọ bí kankan. Ẹ́ nígbà tójú ti wá láì ṣáà máa wá dákẹ́ ní tá a bá dákẹ́. Elédùmarè tó ṣírò àwa ìlójú, ó fẹ́ lò wá fún nǹkan kan náà ni. Elédùmarè tó jẹ́ ká rí tán, ó fẹ́ lò wá fún nǹkan kan náà lókè. Nígbà tí mo wá rí tán yẹn, kí n wá dákẹ́, kí n kàn máa ṣe live mi wẹ́ pé wẹ́, but màá gbìyànjú nǹkan tèmi náà lè gbìyànjú, ara nǹkan tí mo lè gbìyànjú lèmi náà ń ṣe yìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ti darapọ̀ mọ́ mi látàárọ̀. Ẹ à ní rí ètò ìjù báyìí lọ. Ẹ jọ̀ọ́, mi ní lè dárúkọ torí time gan mi tẹ̀wọ̀n kí n máa pẹ́ tó báyìí. Ẹ á máa pẹ́ láyé o. Ẹ tá a bá gbogbo á sì bá ṣe máa pẹ́ láyé tó, àwa ní mọ sàárì ọmọ lágbára ṣẹ̀dá. Ẹ bá mi try, ẹ bá mi pín ètò yìí. Ọ̀kan lọ́mọ lẹ́ẹ̀kan sí i, má fi ẹnu wá sí Yorùbá Nation mọ́. Fi Olóyè Sunday Igboho ṣe, máa ṣe normal program ẹ. Wàá rí pé mi ò kò sí nǹkan tó kàn mí pẹ̀lú tiẹ̀. But the more tó bá wá jáde after ilé tí mo jáde yìí, gbogbo ẹnu ni mo fi sọ, tó bá tó wá jáde tó mention bàbá Olóyè Sunday Igboho, màá wá màá yẹ iye pátápátá lórí Facebook. Èmi Adétúnjì Àkànní Òòṣà ni mo sọ, màá finish ẹ pátápátá lórí Facebook. Gbogbo ẹnu ni mo fi sọ. Rọra máa ṣe program ẹ, ṣé o ti understand? Máa ṣe tiẹ̀, àárí ẹ, ìwọ náà má rí wa àsúnkàn, ìwọ náà má súnkàn wa. Má fa wèrè lọ́yàn o, má fa wèrè, ó pọ̀ ńlẹ́ o. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, one love.